Àkókò ayọ̀ ohun ìdùnnú ni ó tún jẹ́ fún àwọn ọmọ ìlú ìjọsìn ní Ìjọ Mímọ́ Kérúbù àti Séráfù ti Nàìjíríà, Valley of Blessing Parish, Emmanuel Chapel, Ìmòrú, Ìjẹ̀bú-Òde, gẹ́gẹ́ bí wọ́n ṣe péjọ láti ṣe àjọyọ̀ ìkórè àgbà ti ọdún yìí. Blessing Adéwuyì pèsè síbi ayẹyẹ ìkórè náà, ó sì jábọ̀ ìròyìn pé àkòrí ayẹyẹ ìkórè ọdún karùn-ún yìí ni "Ìkórè Rere tó Tóbi Jùlọ", tí ó sì kún fún orin ìyìn, àdúrà àti ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run fún àwọn ọmọ ìjọ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Báyìí gan ló ṣe wáyé níbi ayẹyẹ ìjọ Sacred Kérúbù àti Séráfù Mímọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, Parish ti Ìbùkún Emmanuel Chapel ní ìyànà ọ̀nà tó lọ sí Water Corporation, Ìmòwú, Ìjẹ̀bú-Òde, gẹ́gẹ́ bí àwọn ènìyàn pàtàkì, alájùmọ̀ṣe ti C&S tó fi mọ́ àwọn àlejò ti péjọ láti ṣe ayẹyẹ àjọ̀dún ìkórè àgbà ẹlẹ́ẹ̀karùn-ún. Nígbà tó ń gbé ìwàásù rẹ̀ kalẹ̀, oníwàásù pàtàkì, Ìyá Àpọ́stélì Alákòóso Kọ́léowó tí gbogbo ènìyàn mọ̀ sí Màmá Àdúràmígbà, tẹnumọ́ pàtàkì fífúnni kì í ṣe fún Ọlọ́run nìkan ṣùgbọ́n fún ènìyàn, pẹ̀lú àlàyé pé òkè ni ọwọ́ afúnni wà.
Kókó ohun tí mo fẹ́ ni wípé bí a bá fọ́nká fún Ọlọ́run, a máa ní lọ́pọ̀lọpọ̀. Opó ó ṣe fún wòlíì Ọlọ́run, kòlóbó òróró rẹ̀ ò gbẹ, àpò ìyẹ̀fun ẹ̀ ò ṣòfò. Bá a bá náwó sílé Ọlọ́run, Bíbélì ní màá náwó, màá fayọ̀ náwó mi. Tá a bá náwó sílé Ọlọ́run, ìbùkún ńlá lọ́pọ̀lọpọ̀ ni. Kí àwọn èèyàn tó kúrò níbí ni wọ́n ti ń rí alert àwọn tó náwó yẹn, tọ́lọ́run ti ń yà wọ́n lẹ́nu lórúkọ Jésù, àánú ńlá máa fọhùn láyé wọn.
Ó ṣàlàyé sí wípé àkòrí àjọ̀dún yìí mú wá sí ìrántí pé ẹni tí ó bá fi fúnni lọ́pọ̀ yóò kórè lọ́pọ̀lọpọ̀, ẹni tí ó bá fi fúnni ní kíún yóò kórè kíún. Nígbà tó ń sọ̀rọ̀, olórí ìjọ náà, Apostle Monday Adébánjọ, fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ìjẹ́-olóòótọ́ àti ààbò rẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
Mo bèrè pé Olúwa, kí ni kí mi ṣe kíkọ́ láàdún yìí? Ní last year, a lo the name above the other's name, orúkọ tó ju orúkọ lọ. Kí n fẹ́ lò mo á lálàá, ọmọ mi ní ọ̀rọ̀ yẹn, Second Corinthians chapter 9 verse 6. Mo á jí, mo á kà á, mo á rí i pé ẹ̀tọ́ fúrúgbìn kíún ló wà nú ẹ̀, akérè kíún bọ́lá, fúrúgbìn ńlá, akérè ńlá. Mo á rí i pé bí yẹn lọ sí lọ́tún lọ́sì, mo á rí i pé wọ́n á jẹ́ bí ìyanu, bí ìyanu, bí ìyanu, bí ìyanu.
Díẹ̀ lára àwọn ọmọ ìjọ náà tún sọ ayọ̀ tó gba ọkàn wọn bí wọ́n ṣe jẹ́ alábàápín nínú ayẹyẹ náà.
Kọ́ ẹ̀kọ́ pé ó tó ká sin Ọlọ́run nínú ayé, ó tó ká sin Ọlọ́run, because àwọn nǹkan wà tó jẹ́ pé àwa kàn ń wò àjọ̀dún tá à ń pè lájọ̀dún yìí náà, gbogbo ẹ̀ náà kò ṣe pé kíní a fi ń yin Ọlọ́run, a fi ń gbọ́ Ọlọ́run ga ni.
Mo wà pẹ̀lú wọn léni. Àwọn nǹkan tí mo dẹ̀ kọ́ níbí báyìí léni, mo kọ́ pé ó dáa ká máa tú ọ́ká. Ká bá tú ọ́ká, a máa rí nǹkan yẹn padà ní ìlọ́po ìlọ́po.
Ayẹyẹ yìí ló ṣe àkójọpọ̀ àwọn ọmọ ìjọ C&S, àwọn bàbá nínú ìgbàgbọ́, àwọn màmá inú iṣẹ́ Ọlọ́run àti àwọn ẹni àmì òróró Ọlọ́run mìíràn tí wọ́n darapọ̀ lákòókò ìdúpẹ́ àti ayẹyẹ láti fi ìjẹ́-olóòótọ́ Ọlọ́run hàn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.